Ṣùgbọ́n nígbà tí wọ́n gba Fílípì gbọ́, ẹni tí ń wàásù ìhìnrere ti ìjọba Ọlọ́run àti orúkọ Jésù Kristi, abaptisi wọn àti ọkùnrin àti obìnrin. Ǹjẹ́ a rí báyẹn? Ó ní pé nígbà tí wọ́n gbọ́ nǹkan tí Fílípì ń sọ, kí ni nǹkan tó ṣẹlẹ̀ kó tó di pé wọ́n gbọ́ nǹkan tí Fílípì ń wàásù? Tá bá ka ẹsẹ̀ 8 àti ẹsẹ̀ 9, ó sọ fún wa, ó ní pé ayọ̀ púpọ̀ sì wà nínú ìlú náà. Ká tó ka ìyẹn, ẹ jẹ́ ká ka ẹsẹ̀ 6 àti ẹsẹ̀ 7. Ó ní pé àwọn ìjọ ènìyàn sì fi ọkàn kan fiyèsí ohun tí Fílípì ń sọ nígbà tí wọ́n gbọ́, tí wọ́n sì ń rí iṣẹ́ àmì tí ó ń ṣe. Nítorí ọ̀pọ̀ àwọn tí ó ní ẹ̀mí àìmọ́ tí ń kígbe lóhùn rara, wọ́n jáde wá, àti ọ̀pọ̀ àwọn tí ẹ̀gbà ń bá jà àti àwọn amúkùn, a sì ṣe dídá ara wọn. Ǹjẹ́ a rí báyẹn? A rí wípé ní Samaria tí Fílípì lọ yìí, ó ti ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu lọ rẹpẹtẹ tó ti pọ̀ ńlẹ̀. Ṣùgbọ́n ǹjẹ́ ìyẹn sọ wọ́n dẹni ìgbàlà? Kò sọ wọ́n dẹni ìgbàlà, kò sọ wípé wọ́n ronúpìwàdà. Ẹsẹ̀ 12 ni wọ́n ti ronúpìwàdà. Tí n bá tán ẹsẹ̀ 12 yẹn kà báyìí, ara ìtumọ̀ rẹ̀, ara ìfarahàn sí wa dáadáa. Tá bá ka ẹsẹ̀ 12 yẹn, nǹkan tó sọ fún wa ó ní wípé ó ní ṣùgbọ́n nígbà tí wọ́n gba Fílípì gbọ́, ẹni tí ń wàásù ìhìnrere ti ìjọba Ọlọ́run àti orúkọ Jésù Kristi. Ṣẹ́ni báyẹn, ó ní pé nígbà tí wọ́n gba Fílípì gbọ́, ẹni tó ń wàásù, èèyàn ò lè gba ìhìnrere gbọ́ láìsí pé wọ́n wàásù ìhìnrere. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó jẹ́ pé àwọn àtúnbí ayédèrú ló pọ̀ jù láyé òde òní. Díẹ̀ ni wípé nítorí pé wọ́n gbọ́ ìhìnrere, wọ́n kàn pé wọ́n wá síwájú nígbà tí wọ́n ti rí ìfarahàn agbára Ọlọ́run, tí wọ́n ti rí iṣẹ́ ìyanu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní pé ẹ̀yin mélòó lẹ wà níbí tẹ́ fẹ́ fa yín fún Jésù? Ó yá, ẹ máa bọ̀, ẹ nawọ́ sókè, ẹ bọ́ síta. Bẹ́ẹ̀ lásìkò orúkọ wọn sílẹ̀. Kò sí ìrònúpìwàdà láti inú, kò sì sí ìgbàgbọ́ tòótọ́ nínú ikú àtàjíǹde Kristi, nítorí pé àwàásù rẹ̀, a lè gba nǹkan tá a bá wàásù, a lè gbàgbọ́. Ọ̀pọ̀lọpọ̀ gbà tó yẹ pé nínú ìjọ Ọlọ́run lónìí yẹ pé wọ́n á ti ṣe oríṣiríṣi nǹkan tó jẹ́ wípé kò bá ìhìnrere mu, tí ò tiẹ̀ farajọ ìhìnrere. Ṣùgbọ́n lẹ́yìn wọ́n á sọ pé a gbọ́dọ̀ má ṣe léyìí o. Wọ́n á sọ pé ẹ̀yin mélòó wá wà nù bíbá yìí tẹ́ ti fààyè yín fún Jésù? Ó yá, ẹ jẹ́ kí gbogbo wa díjú wa ká kí ẹ̀yin tẹ́ bá wà nígbà tẹ́ ti fààyè yín fún Jésù, ó yẹ nawọ́ sókè. Báyẹn bí wọ́n nawọ́ sókè yẹn ò sọ wọ́n dẹni ìgbàlà, nítorí pé wọn ò gbọ́ nǹkan, wọn ò gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n lè gbàgbọ́. Bíbélì sọ, ó ní ìgbàgbọ́ ń wá nípa gbígbọ́ àti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni. Kò sọ wípé ìgbàgbọ́ èèyàn kàn lè dé sọ wípé màá kàn lè dé gbàgbọ́. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Èèyàn gbọ́dọ̀ gbọ́ ìhìnrere yẹn, kó wá ní ìgbàgbọ́ nínú ìhìnrere yẹn kó tó lè di ẹni ìgbàlà. Tí a bá ní ìgbàgbọ́ nínú ìhìnrere yẹn, bá a bá bó ti wulẹ̀ ká gbàdúrà tó, ká gbàdúrà bí kòkòrò táwọn olóyìnbó ń pè ní praying mantis, ká gbàdúrà bí kíkan kíkan, ìyẹn ò sọ wá dẹni ìgbàlà.